الكريم.
Sallallahu alayhi wa sallam.
Ẹ sàlá láti dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹsẹ̀ lẹ́nu ti sí.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Nǹkan tí a fẹ́ ṣe ní báyìí, tí bàbá àti tí màmá nínú ìyá wa kejì tí a fẹ́ ṣe ní ọ̀pẹ́ yìí, bàbá tí ní gbólóhùn méjì sí mẹ́ta, àlàyé ló kù. Ṣẹ́ṣe ní wọn tá a ti ṣe látàárọ̀ náà kò ní tìmọ̀ ká ju ọpẹ́ náà lọ. Àwọn tó wá lọ pẹ́ yẹn pọ̀. Àwọn àkọ́kọ́ ka àwọn tí wọ́n ti lọ ọ̀dọ̀ Ọlọ́run, àwọn tá a bá rántí ń bẹ̀. Orúkọ àjábọ́ sọ́mà, a sì rò rí ẹlẹ́bi kókó, àjábọ́ sọ́mà bí òjò, a sì máa fẹ́ bí atẹ́gùn láti wà láyé. Àwọn kan lọ́sẹ̀ wá lẹ̀ tó ní fi rí bó ti rí, àwọn ni wọ́n ṣiṣẹ́ ẹ̀. Àwọn ká kọ́kọ́ rántí wọn o, a sì lè kà wọ́n tán. A sì gbọ́dọ̀ sọ àsìkò pé aago kan aago yóò bá ní òkú ó tó gba tó kún program náà tẹ́lẹ̀ ṣe. Ọpẹ́ yìí pọ̀ gan-an. Káàkiri Ọlọ́run.
Alhamdulillah.
Ọjọ́ pé a'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àwọn kan fọwọ́ wí o.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
La ilaha illallah.
لا إله إلا الله.
Muhammadun Rasulullah sallallahu alaihi wa sallam.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Ọjọ́ àwọn wí o, àwọn síbí o. Astaghfirullah.
أستغفر الله.
Subhanallah.
سبحان الله.
Walhamdulillah.
والحمد لله.
La ilaha illallah.
ولا إله إلا الله.
Allahu akbar.
الله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
عدد خلقه.
عدد خلقه.
ورضا نفسه.
ورضا نفسه.
وزنة عرشه.
وزينة عرشه.
ومداد كلماته.
ومداد كلماته.
ومنتهى العلم.
ومنتهى العلم.
ومبلغ الرضا.
ومبلغ الرضا.
اللهم صل وسلم.
اللهم صل وسلم.
على سيدنا محمد.
على سيدنا محمد.
الشفيع المشفع.
الشفيع المشفع.
خير خلق الله.
خير خلق الله.
وعلى الأنبياء والمرسلين.
وعلى الأنبياء والمرسلين.
وآلهم.
وآلهم.
وصحبهم.
وصحبهم.
أهل الله.
أهل الله.
آمين.
آمين.
Àwọn ìtàwí yìí ẹ̀mẹ́ta láwìí abájú táwa ti dé gbogbo tàṣàbí àwọn ẹ̀yìn, àwọn tàhàmì ọpẹ́, àwọn tàkbír kàtàbír wọ́n tàkbírat ìgbọ́nà tóbi tàhàlílà la ilaha illallah, gbogbo ẹ̀ ti pé sínú ẹ̀ tá a sì nínú mẹ́sàn nábì tó sọ wípé èyí dábàá wúlò àwọn ẹnu mẹ́rẹ̀ subhanallah alhamdulillah wala ilaha illallah Allahu akbar ládàá ká ti kan síwájú láti kan sẹ́yìn, jannatu ni àwà ni níbi aburú kò ní dáburú sí yàn. Jannatu ni jọ́nà tàbáwọ̀ ní bámúrè, janna tàbáwọ̀ ní fatia, ọgbà kẹ́ni ọgbà nù ni tí ó sì mú yàn jìnnà, tí ó mú jannatu tàbáwọ̀ sáré yóò mú àjẹ̀nú burúkú èṣù jìnnà sílùú wa rẹ̀. Afẹ́rẹ́ sáwọn tó bí wa ní òdílé yìí, bàbá Buhari wọn lẹ́tọ̀ọ́ mbẹ̀, bàbá Salawudeen tó bí àwọn wọn lẹ́tọ̀ọ́ mbẹ̀, bàbá mẹ́ta tó máa ń ṣe gbàfẹ́ lọ́wọ́ mbẹ̀ wọn yà á bẹ̀ níbẹ̀ wọn. Bàbá wa, ìyá wa Suwaiba tí wọ́n bí Aláàjì wa Buhari wọn lẹ́tọ̀ọ́ mbẹ̀, ìyá wa ẹlẹ́kọ̀ọ́.
Alájà wa ẹlẹ́kọ̀ọ́ ẹlẹ́kọ̀ọ́.
Sẹ́ńsì àlùkò.
Síyà.
Jẹ̀mílà.
Òkè Jẹ̀mílà.
Wà lẹ́yìn bẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́ mbẹ̀. Àwọn tó wá bí ìyá wa yìí ní bàbá tí arákùnrin wa kan bẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́ mbẹ̀.
Nílé bàbá Aláàjì wa Suleiman.
Wọ́n lẹ́tọ̀ọ́.
Aláàjì nílé bàbá wọn. Aláàjì wa Abdulgani.
Wọ́n lẹ́tọ̀ọ́ mbẹ̀.
Alabi, Aláàjì wa Alabi Adébáyọ̀.
Wọ́n lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀.
Àwọn ti lọ. Aláàjì wa Afọláyan. Àwọn náà ti lọ.
Mo ti sọ ọkọ ọmọ kẹta lókù, wọ́n lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ lèmi ọmọ wí. Mo sọ káwọn tó ti lọ.
Aláàjì wa Ibrahim.
Àwọn náà lẹ́tọ̀ọ́ Àwọn náà lẹ́tọ̀ọ́ lé bàbá gbélé yìí o.
Aláàjì Ariskatu Adùnní. Ilé bàbá gbogbo eléyìí.
Bàbá ìyá wa tá à ń ṣe ìdúpẹ́ lọ́dọ̀ wọn yìí.
Aláàjì Muftar Ọlálékan.
Àwọn náà lẹ́tọ̀ọ́ àdúrà yìí.
Misbahudeen.
Àwọn náà lẹ́tọ̀ọ́ ńbẹ̀.
Dawood.
Àwọn náà lẹ́tọ̀ọ́ ńbẹ̀.
Ismail.
Wọ́n lẹ́tọ̀ọ́ ńbẹ̀.
Àti Rahima.
Gbogbo àwọn tá a kà yí ilé bàbá mi.
Ilé bàbá nù.
A tún wá padà sí Ilé ìyá táwọn náà lẹ́tọ̀ọ́ bí tí àfọmọ́tà ṣe ìkọlọ́ múládẹ̀ bá wọn.
Ilé ìyá. Alájà wa ìyá Fatia.
Àwọn náà lẹ́tọ̀ọ́ nínú àdúrà wọn.
Alájà Ramat.
Wọ́n lẹ́tọ̀ọ́ ńbẹ̀.
Ìyá Oyè.
Wọ́n lẹ́tọ̀ọ́ ńbẹ̀.
Alájì bàbá.
Wọ́n lẹ́tọ̀ọ́ ńbẹ̀.
Alájì bàbá alábẹ́rẹ́.
Wọ́n lẹ́tọ̀ọ́ ńbẹ̀.
Bọ̀dá Láre.
Àwọn náà lẹ́tọ̀ọ́ ńbẹ̀.
Lárògbé.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tá a kà yí náà, bàbá ilé bàbá wọn àti ilé ìyá wọn, ìgbà mo ti dé mo ní àbá bàbá mi mà lọ wà.
Ilé ọkọ.
Tó bá kú nìkan ọjọ́ rẹ lọ́wọ́ àwọn àgbọ̀ sílé ọkọ tó lọ alájọ wa bàbá wa Abdulhadi.
Alájà ìyá Sínà láti lọrin.
Àwọn jòkó wọn bẹ láyé, ẹ̀mí yóò kún fún wa.
Alájì Abdulgani.
Wọ́n ń bẹ láyé, ọlọ́jọ́ ni ó gùn.
Alhaji Àmùdá.
Àwọn náà ní wọ́n ti lọ. Wọ́n wà láyé pẹ̀lú wọn àlàáfíà fún wọn.
Àwọn ọmọ.
Tọ́ àwọn ọmọ à ń bọ̀ wá bí tiwọn. Sẹ́lá àwọn àgbàlagbà tí wọ́n ti lọ àtàwọn tó kù wọn. Ájá Abdulkarim, àwọn náà sílẹ̀ ní abẹ́ẹ̀kọ́. Alájọ Abdulkarim lágége ńbẹ̀ wọn, àwọn náà ti lọ, ọlọ́ba wa kẹ́ wọn. Alájọ wa nílé owó ìdílé ẹlẹ́hàá tí alájọ wa jí máa ránṣẹ́ ṣe ti mọ̀ wọ́n. Ọmọ wa tó wá bí sí àbáṣẹ́wò àwọn tó ní wá tó so ìdí fún wa. A sì lè gbàgbé.
A sì lè gbàgbé.
A gbọ́dọ̀ gbàgbé wọn.
A gbọ́dọ̀ gbàgbé wọn.
Alájọ wa Ahmed ní Bàkátà, òun ló so ìdí ńbẹ náà, ọlọ́run sábà kẹ́ wọn náà.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Alájọ Rájí ọ̀rẹ́ alájọ wa Abdulhadi, ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn náà.
Àwọn tá a wá rẹ́ ta kọ́kọ́ lọ bá ibẹ̀ dákun bá tọrọ ẹlẹ́hàá wa alájọ wa lábẹ́rẹ́, bàbá dáadáa, bàbá nàfẹ́ lábẹ́rẹ́, ọlọ́run sábà kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn náà.
Alájọ Ismaila tó jẹ́ ọkọ ìyá wa alájà wa ní alábẹ́rẹ́, àwọn náà ti lọ́dọ̀
Àwọn náà ti lọ́dọ̀ Ọlọ́run bá kẹ́ wọn.
Nínú àwọn ọmọ tó ti lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ ọmọ alájà
Nasrudeen
Nasrudeen, ọlọ́run bá kẹ́ wọn náà.
Alájà Madina.
Madina, ọlọ́run bá kẹ́ wọn náà. Àwọn tó wá tó kù dáa rántí bẹ́ẹ̀ o lọ́dọ̀ ìyá wa sínà alájì sínà náà kọ́ Abdulrahim, ọlọ́run bá kẹ́ wọn náà. Àwọn mi ẹ̀mí wọn ní àfi jòkó yìí.
Ẹ̀mí wọn la fi jòkó yìí.
Àwọn apàdà sọ́dọ̀ Alájì Hasan Abdullahi.
Àwọn àgbàrá sọ́dọ̀ Ajé Hasan Abdullahi.
Àwọn apàdà sọ́dọ̀ Mọ̀lánà Sheikh Adam.
Àwọn àgbàrá sọ́dọ̀ Mọ̀lánà Sheikh Adam.
Wọ́n tó kù, wọ́n tó kù, wọ́n tó kù.
Wọ́n tún kù, wọ́n tún kù, wọ́n tún kù, wọ́n pọ̀.
Ká dákọ̀ wọn.
Ta lọ́tọ̀ ká dábọ̀ wọn ká ṣàdúrà fún wọn.
Lọ́dọ̀ tiẹ̀ náà àwọn tó ti lọ.
Bẹ́ẹ̀ ni a ti ka gbogbo wọn.
Àti ká wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ sọ pé a'udhu billahi minash shaitani rajim.
A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir rahmanir rahim.
Bismillahir rahmanir rahim.
Bàbá bá àwọn òkú tiẹ̀ náà bẹ́ẹ̀ o.
Àwọn òkúta nìkan kan wọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n àwọn tiwa nìkan là ń dákọ̀.
Táwọn sọ pé àwọn tiwa nìkan là ń dákọ̀.
Àwọn dákọ̀ pé kọ̀ọ̀kan rọ.
Káwọn dákọ̀ pé kọ̀ọ̀kan wá.
Ó ká gbogbo òkú sùn Àwọn bàbá ilé àná bẹ́ẹ̀.
Ó kárí gbogbo òkú Islam lápapọ̀. Àwọn bàbá wa láàánú bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìjà mọ̀ kó kọlọ tó pọ̀.
Akọ́kọ́lọ́ tó pọ̀.
Àwọn ọmọ kan nílé kéwú. Èwo ni ká mú bẹ́ẹ̀ wọ́n wá wò ó títí títí títí. Wọ́n wò lọ́wọ́ wò ọwọ́ ajá sí bó ti já sí.
Àwọn bàbá wa kọ́kọ́ tó pọ̀ lọ. Ọwọ́ ajá sí bó ti já sí. Táwọn bàbá ẹlẹ́yà ní eléyìí kò mú.
Ká mọ̀ sí mú o.
Ká má sí mú o.
Ká dààmú o.
Ká má dààmú o.
Àwọn náà lẹ́tọ̀ọ́ bí àdúrà.
Àwọn náà lẹ́tọ̀ọ́ bí àdúrà náà.
Abdulhamid.
Bàbá wa Abdulhamid.
Abdulkarim.
Abdulkarim.
Kódà mo tún fi rántí ìyáálé alájà.
Wọ́n àwọn bàbá wa tó rántí àwọn ìyá wa àgbà táwọn náà ti lọ.
Àdíjà.
Àdíjà.
Ìyá kejì náà.
Àti alájà wa ìyá Subhanallah.
Gbogbo ẹni nílò ìlara pátápátá.
Gbogbo ẹni tó lọ́kùn lọ́run.
Kọ́ba wa wí.
Ọba àwí.
Astaghfirullah.
Astaghfirullah.
Subhanallah.
Subhanallah.
Alhamdulillah.
Walhamdulillah.
La ilaha illallah.
Wala ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar.
La hawla wala quwwata illa illa billahi al-ali al-azim.
Wala hawla wala quwwata illa billah. Illa billahi al-aliyyil azim.
Adada khalqihi.
Adada khalqihi.
Wa rida nafsihi.
Wa rida nafsihi.
Wa zinata arshihi.
Wa zinata arshihi.
Wa midada kalimatihi.
Wa midada kalimatihi.
Wa muntaha al-ilmi.
Wa muntaha al-ilmi.
Wa mablagha ar-rida.
Wa mablagha ar-rida.
Allahumma salli wa sallim.
Allahumma salli wa sallim.
Ala sayyidina Muhammad.
Ala sayyidina Muhammad.
الشفيع المصطفى.
الشفيع المشفع.
خير خلق الله.
خير خلق الله.
الأنبياء.
وعلى الأنبياء.
والمرسلين.
والمرسلين.
وآلهم.
وآله.
وصحبه.
وصحبه.
آل الله.
آل الله.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
هذا ألف لام مفلحون.
Àṣà ìfúlàmì jẹ́ muflihun.
Ọlọ́run bá wa kẹ́ wọn sí.
Ọlọ́ba ẹ̀dá wọn sí.
Inú kẹ́nà ni wọ́n wà.
Inú kẹ́nà ni wọ́n wà.
Wọ́n ti bí máa rí kalẹ̀.
Wọ́n ti bí máa rí kalẹ̀.
Tí ń ṣàdúrà fún.
Tí ń ṣàdúrà fún wọn.
Fókù náà.
Fókù náà.
Bàbá ni ìyá ni.
Bàbá ni ìyá ni.
Ọlá Kùránì ti wí o.
Bàbá Kùránì ti wí.
Láti sànábì wí o.
Dábì sí náà sọ̀bọ́ tiẹ̀.
Inú kẹ́ni wọ́n wà.
Inú kẹ́ni wọ́n wà.
Bismillahir Rahmanir Rahim. Alif lam.
Láàmín. Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun.
Àwọn bọ́sọ̀dọ̀ àwọn àlàyé.
Àwọn bọ́sọ̀dọ̀ àwọn àlàyé.
Ọlọ́run sọ wọlá Al-Qur'an ta ké.
Ọlọ́run wọlé Al-Qur'an ta ké.
Dàlẹ́lù ta kà.
Àti dàlẹ́lù ta kà.
Àsìkiri ta ṣe.
Àsìkiri ta ṣe.
Wọ́n àti ta gbọ́.
Wọ́n àti ta gbọ́.
Sàárà tẹ sí.
Sàárà ta ṣe.
Lájẹ́kẹ́ ni ìyàwó kò sí.
Bá a jẹ́ kẹ́mi ìyàwó kù sí.
Bàbá Muhammad Jami.
Bàbá wa Muhammad Jami.
Wọ́n ti sọ nínú dáadáa ìyá yìí.
Wọ́n ti sọ́nu dáadáa àwọn ìyá wa.
Níjọ́ tí àwọn wádọ̀ wọn.
Níjọ́ tá a wọ́ sọ́dọ̀ wọn.
Gbogbo kan ni wọ́n máa fi tọ́jú ọmọ.
Gbogbo nǹkan ni wọ́n fi ń tọ́jú ọmọ kéwú.
Wọ́n bá rí báyìí lónìí.
Wọ́n bá rí báyìí lónìí.
Àdéhùn Ọlọ́run sọnù ni.
Àdéhùn Ọlọ́run sẹ́nu ni.
Kò sì tí ì tó.
Kò sì tí ì tó.
Ọlọ́run ó tún ṣe sí.
Ọlọ́run tún ṣe sí.
Ẹ̀mí gígùn sí.
Ẹ̀mí gígùn sí.
Àlàáfíà sí.
Àlàáfíà sí.
Àsìkí sí.
Àsìkí sí.
Ìdùnnú ọmọ.
Ìdùnnú ọmọ.
Ìdùnnú ọmọ ọmọ.
Ìdùnnú ọmọ ọmọ.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún
Ọlọ́run bá tó bá ṣe bẹ́ẹ̀ fáwọn ìyá wa sí.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fáwọn ìyá wa sí.
Kó ṣàlékún, kó ṣàlékún.
Kó ṣàlékún ẹ̀, kó ṣàlékún, kó ṣàlékún.
Ìyá wa kínní.
Àti ìyá wa kíní.
Ìyá kejì.
Àti ìyá wa kejì.
Ẹ̀rí pé àríkọ́ṣe dáadáa wà lára wọn.
Ẹ̀rí pé àríkọ́ṣe dáadáa wà lára àwọn méjèèjì.
Títí wò yí.
Títí ní wòyí.
Wọ́n tẹ̀lé àwọn kiri.
Wọ́n tẹ̀lé àwọn kì náà ni.
Ọlọ́run bá alájọ àgbà tó ní o.
Ọlọ́run bá wà lájú wa àbúrò tó Ó tó tó lójú wọn.
Tó lójú wọn. Ó tó tó lẹ́yìn wọn.
Ó tún tó lẹ́yìn wọn.
Ẹ̀yìn ìyá méjèèjì.
Ẹ̀yìn ìyá méjèèjì.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Pẹ̀lú ògbó Ọlọ́run.
Ọlọ́run ní fẹjọ́ alẹ́ parí lẹ́kọ̀ọ́.
Ọlọ́run ní fọjọ́ alẹ́ kayín lẹ́kún.
Látòrí ìyá wa.
Látòrí ìyá wa.
Àti àjòkótì.
Ta jòkótì.
Ìyá wa kejì náà.
Àti ìyá wa kejì náà tí ń jẹ́yàwó wọn.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò
Ọlọ́run mi ẹ̀yin méjì gùn sí. Ọlọ́run yóò gùn sí.
Fátíà kan.
Lásán pátí àká.
Alif lam kan.
Alif lam kan fáwọn ìyá wa méjèèjì.
Bá a ti sí báwọn kú ọ̀run.
Bá a sọ fáwọn òkú ọ̀run.
Ní wàhálà yìí náà.
Bá a sọ fáwọn àlàyé náà bẹ́ẹ̀.
Àwọn wọn já sí mọ́fìlẹ̀ wúlò.
Ọmọ wọn já sí múfúlì wúlò gbogbo wọn jẹ́lẹ̀ láyé.
Wọ́n wá kiri.
Kílẹ̀ wá kiri wọn náà jòkó sí nìkan.
Àwọn tó ń sẹ̀dé.
Àwọn tó náà Àyíká tó káàkiri yìí bàbá náà jòkó sí nìkan.
Àwọn tó ń bá wí àwọn tó ń lè Ẹ fún oúnjẹ fún àwọn ṣé bí àwọn sàyà tì ní.
Àwọn sàyà tì nù.
Àwọn àti ṣàdúrà fún ìyá yìí. Wọ́n sì lágbàrúkà.
Àbí?
Lágbàrúkà.
Àmín ya Allah.
Ọlọ́run forí jì wọ́n.
Ọlọ́run forí jì wọ́n.
Bismillahir Rahmanir Rahim. Àwọn náà ká ṣe tíra wa o.
Wọ́n ní káwa lè ká farabalẹ̀ ká ṣe fáti àkàn. Alif lam mim fáwọn méjèèjì.
Àwọn ìyá wa méjèèjì.
Àwọn ìyá méjèèjì la fẹ́ ṣe fún.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
Ar-Rahman Ar-Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Wọ́n ní gbogbo akájọ ké. Ẹ̀yin Alif Lam Mim, zalikal kitabu la rayba fihi, hudan lil muttaqin, alladhina yu'minuna bil ghaib wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun, walladhina yu'minuna bima unzila ilayka وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Àwọn àbọ̀ sórí àwọn ọmọ.
Àwọn abọ́ sórí àwọn ọmọ.
Ẹ̀ ń sin tó dùn mọ́ mi gan.
Wọ́n lọ ṣe tó dùn mọ́ wọn gan, bàbá lọ ṣe tó dùn mọ́ wọn gan.
Látòrí ìyá wa.
Látòrí ìyá wa lábẹ́rẹ́.
Wá kárí gbogbo ẹ̀yin pátápátá.
Ó fi kárí gbogbo àwọn ọmọ alájà pátápátá.
Ẹ̀yin lè já máa ráwọn ìyá yìí tó tún dàbí ọmọge.
Ẹ̀yin lọ́jọ́ máa rí àwọn ìyá yìí tó tún dàbí ọmọdé.
Ẹ̀ bà wọ́n nú jẹ́.
Ẹ̀ bà wọ́n nú jẹ́.
Wọ́n bá ń lọ Kùsàǹgbà.
Tó bá ń lọ Kùsàǹgà.
Ibi tó jìnnà wọn pè bẹ́ẹ̀.
Ibi tó jìnnà náà ń pè ní Kùsàǹgà.
Gbogbo wọn tẹ̀lé àwọn lọ.
Gbogbo yín látẹ̀lé ayé.
Lọ́lọ́rin.
Lọ́lọ́rin.
Lọ Ghana.
Àtọmọ ìyá ló máa bàdá síyàwó mọ̀.
Lọ Ghana.
Ẹ fi ayé sọ̀kan lọ́lọ́rin ẹ lọ Ghana.
Wọ́n lè pààrọ̀ ilé méje ní
Wọ́n lè pàlọ́ Ìlọrin lẹ́ẹ̀mejì láàrin oṣù kan.
Ọlọ́run gbọ́dọ̀ mọ́ sílẹ̀.
Ìgbà ọ̀mọ́ sí náà tí mi ṣe nǹkan tí mi ṣe nǹkan.
Nígbà àdúrà tó tóbi.
Nígbà àdúrà tó tóbi ni.
Òní bẹ́ẹ̀ ń bò mí.
Kò ní bẹ́ẹ̀ ń bò mí.
Ẹ gbọ́.
Ẹ gbọ́.
Òní bẹ́ẹ̀ ń bò mí o.
Kò ní bẹ́ẹ̀ ń bò mí o. Nígbà ń ṣe yẹn.
Ẹ ti fi ń kọ́ ọmọ yín.
Ẹ ti fi ń kọ́ àwọn ọmọ yín.
Bá a ti fẹ́ kọ́ ọmọ sí mi.
Bá a ti fẹ́ kọ́ ọmọ sẹ́nu.
Gbogbo wọn náà náà dé náà dé náà dé.
Gbogbo wọn náà ni wọ́n dé wọ́n dé.
A kì í alifula mi mú fún mi náà.
A kì í alifula mi mú fún mi náà báyìí náà.
Bẹ́ẹ̀ bá lè farabalẹ̀ sàmì ẹ̀dá ọ̀dà.
Bẹ́ẹ̀ bá lè farabalẹ̀ sàmì ẹ̀dá dáadáa ó dáa.
Wọ́n wá papọ̀ fún àwọn ìyá yín mú.
Wọ́n wá papọ̀ fún àwọn ìyá yín nú.
Wọ́n tó bọ́ yín láti ẹ̀sìn fún ìyá kejì náà.
Ọlọ́wọ́ tó bọ́ yín láti ẹ̀sìn fún ìyá kejì náà.
Lójú ẹ̀mí wọn.
Lójú ẹ̀mí wọn.
Ọmọ mi ò sí dáadáa, ọ̀rẹ́ máa fún ìyá rẹ̀ bàbá rẹ̀.
Ọmọ mi ò ṣe dáadáa fún ìyá àti bàbá rẹ̀.
Lójú ayé.
Lójú ayé.
Nígbà tó wá parí bí wá sí táwa sílẹ̀ kan.
Gẹ́gẹ́ bí wọ́n táwa bá wa sílẹ̀ kan.
Wọ́n wá pèdè.
Ọwọ́ pèdè ìgbà tí wọ́n kú. Ọwọ́ ara ọtí.
Ọwọ́ máa sọ.
Ọwọ́ máa sọ.
Òkú ọmọ sí pèlè ni.
Òkú ọmọ sí pèlè ni.
La ulfiyanna ba'da al-mawti tandabuni. Wa fi hayatiha ma
Zawaditani zadi wa fi hayati ma zawaditani zadi.
La ulfiyanna
Làwùlífìyànàkà.
Èmi ṣàdúrà fún ọ.
Làwùlífìyànàkà.
Èmi ní fojú rẹ wọ.
Làwùlífìyànàkà.
Èmi ní fìdùnnú rántí rẹ.
Làwùlífìyànàkà bá dàlímọ́ tàǹdàbù ni.
Òkú ní ọmọ sọ́dọ̀ fọmọ. Nígbà tí ìyá ń bẹ láyé ń bànújẹ́, nígbà tí bàbá ń bẹ láyé ń bànújẹ́ ni.
Làwùlífìyànàkà bá dàlímọ́ ti tàǹdàbù ni.
Wa fi hayati
Wa fi hayati ma zawaditani zadi. Wa fi hayati ma zawaditani zadi.
Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n kò ní bàbá kò ní ìyá.
Ẹ̀gbọ́n kò ní bàbá àti ìyá.
Ajá Abdulgani.
Ajá Abdulgani.
Lọ́rin.
Nílọrin.
Ìyá wa ìyá Sínà.
Ìyá wa ìyá Sínà.
Àwọn jòkó yìí.
Àwọn ni wọ́n jòkó yìí.
Alájì wa Àmùdá.
Alájì wa Àmùdá, Alájì wa Abdulgani.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Alájì Masudi, Alájì Ibrahim.
Alájì Masudi, Alájì Ibrahim.
Ẹ wá gbọ́ra yé.
Ẹ wá gbọ́ra yé.
Ẹ máa hara yé lè mọ̀.
Ẹ máa hara yín lè mọ̀.
Ẹ máa fìbànújẹ́ rántí ara yín.
Ẹ máa bínú ara yín, ẹ máa fìbànújẹ́ rántí ara yín.
Wọ́n bá rí bẹ́ẹ̀ kí láwọn jòkó sí.
Tó bá rí bẹ́ẹ̀ kí láwọn jòkó ṣe.
Àwọn àjòkó àmọ́ pàǹtàn ara.
Sáà náà àjòkó tasùmọ̀pá ni yóò dùn àwọn ọmọ tara wa.
Lọ́jọ́ àti gbowó tẹ̀já lọ tí wàá wádìí lu àwọn ọmọdé wa.
Ọba ti gbowó dání ẹ̀já lọ sí wa gbọ́dọ̀ ìwọ́n gbọ́sẹ̀ yàrá wọn. Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Torí àsìkò ni.
Torí àsìkò.
A ṣe àlùfáàtì àkìn.
A ṣe fáti àkàn.
Alif lam fẹ́yìn náà.
Alif lam fẹ́yìn náà.
Àmọ́ ní kọ̀ọ̀kan kan bẹ́ẹ̀ Ìní wà fún yín ní 1,000.
Lọ́kẹ̀kẹ́ bẹ́ẹ̀ ń. Àwọn bàbá wọn fún wa ní owó àṣẹ 1,000. Wọ́n ní ọ̀sẹ̀ kìlẹ̀.
Wọ́n náà wà mẹ́.
Wọ́n lè ní àwọn abẹ́. Àkàrà òkòlà.
Ẹ̀yin àgbà mi o.
Wọ́n ní àwọn àgbà.
1,000 yẹn.
1,000 yẹn.
Tèmi ó ti mú yàtọ̀ síbi lẹ́yìn tí mo ti.
Àgbẹ̀ríkà ti wà ń bẹ̀ yóò bí ma fún wa.
Ẹ tẹ̀lé láyé kiri o.
Ìtẹ́ tẹ̀lé Ìyá wa kí bàbá nínú àwọn dùn.
Wọ́n fún lè mi pé ọlọ́mọ bá yín tó.
Wọ́n náà sọ fáwọn ìyá wa pé ọlọ́mọ bá wa tó.
Wọ́n sí wọn sẹ́ra wọn.
Wọ́n ní sẹ́wọ̀n sẹ́ra wọn ni.
Tí ẹ fi lè má tẹ̀lé ra yín.
Bẹ́ẹ̀ fi lè má tẹ̀lé ra yín.
Tí ẹ fi má tẹ̀lé ra yín kí tẹ̀lé ra yín.
Bẹ́ẹ̀ tẹ̀lé ara yín káàkiri ní Tógò.
Ọlọ́run ní jẹ́ sun yín o. Ọlọ́run ní jẹ́ sun yín o.
Ọlọ́run ní jẹ́ sun yín sè.
Wọ́n fà tẹ̀ fi ní tẹ̀lé ra yín mọ́, Ọlọ́run ní jẹ́ sun.
Ìjọba bá tẹ̀ fi ní tẹ̀lé ara yín, Ọlọ́run ní ṣe fún yín.
Ẹ gbọ́n ta wíìsì.
Wọ́n ṣe gbọ́n ta wíìsì.
Wípé òkú ọmọ sípè lọ́mọ.
Nígbà òkú ọmọ sẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ pé làwọn ibi yá nẹ́ka.
Wọ́n á fi mí sòwò nígbà tó mọ̀ kú.
Báàdà ni mọ́ ti ta ń dàbù ní. Báàdà ni mọ́ ti ta ń dàbù ní. Báàdà ni mọ́ ti ta ń dàbù ní.
Èyí tẹ̀yìn sí báwọn ya yín lójú wọn, èyí tí wọ́n ti kú. Ó nípa tó wà sí pèlè yìí.
Wàbí àyà àti àmà zàwádìí ta ní sáàdì. Ìyá àti àmà zàwádìí ta ní sáàdì.
Bọ́ọ̀lù wọn ṣe pẹ̀lú ìyá rẹ̀ nísì.
Báwo ló ṣe pẹ̀lú ìyá rẹ̀ sí?
Wọ́n ló gbé ìyá mi ọ̀jẹ̀ gbádùn.
Báwo ló jẹ́ pẹ̀lú ìyá mi ní ọjọ́ gbẹ́rù oní sàṣìbì?
Àtúwò tó lọ gbé di ọdún faramọ́.
Àgẹ́ òtọ́ ló ń gbé tí wọ́n nu faramọ́.
Àti gbọ́n wà sí.
Oníwàásí táwọn bàbá wa yẹn ṣe fún wa. Bí bàbá rẹ̀ náà tẹ̀ ní.
Ẹgbẹ́ rẹ̀ ni.
Bẹ́ẹ̀gbọ́n rẹ̀ ni.
Má balẹ̀ yín jẹ́.
Má balẹ̀ yín jẹ́. Faramọ́.
Ó rí tọ́lá ó sì fún.
Ó rí tọ́lá wọ́n ṣe fún ọ.
Faramọ́.
Tọba faramọ́.
Wá sí táwọn lọ lẹ́nu.
Wá sí táwọn lọ lẹ́nu.
Ẹjọ́ àwọn oṣù báyìí fáwọn yàrá tó kù.
Ẹjọ́ àwọn náà ṣe báyìí fáwọn ìyá wọn tó kù. Kí wọ́n tó lọ.
Wọ́n tó lọ.
Kí wọ́n tó lọ.
Àwọn ọmọ fi wọ́n sòwò tábà lọ tán.
Àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ tó bá lọ tán.
Àwọn àpè pàtí.
Á pè pàtí.
Àwọn sòkè sàn.
Àwọn sòkè sàn. Àwọn amẹ́sàn. Amúgẹ́lẹ̀. Amúfìlà.
Àwọn máa mú yàrá Wọ́n wá sí pèlè àwọn wọ́n àjà túká.
Wọ́n máa mú yàrá yọ ọtí. Wọ́n wá jà túká òkú náà wọ́n á sẹ́pẹ̀lẹ̀ wọn.
Wọ́n sì ń dá o.
Làwọn olùfi yá nà Wọ́n ní kí bàbá ní káwọn máa wá.
Wọ́n á ní kí ni ọmọ wà. Ìyá náà lọ bá tí ọ̀tà kò jẹ́ sí.
Ìyá ta lọ bá tí ọ̀tá kò wá tọ́lọ̀ fún wa lọ́mọ.
Ẹ́ àwọn àjà wọn lè tó yìí.
Àwọn ìjà bàbá wa sẹ́yìn ìjà mi wọ́n jòkó yìí.
Ìgbà ọ̀tá tó wà.
Gbogbo àwọn tó ń tẹ̀lé ọmọ wa.
Wọ́n tún dáná.
Wọ́n tún dáná.
Wọ́n tún gbọ́ wọn Bẹ́ẹ̀ ni bàbá Buhari.
Wọ́n tún gbé wọn lè kéwú. Bẹ́ẹ̀ ni bàbá wa bìyà bí.
Wọ́n ti lè fi wọ́n fà hàn láyé.
Àwọn kan lọ sí mọ̀lẹ́bí jẹ́ bàbá níyàwó.
Ìyàwó ní bá nílẹ̀ ó sì tọ́jú ẹ̀.
Ìyàwó tí ń bẹ́ẹ̀ lé rẹ̀ sọ́rí ìtọ́jú náà.
Wọ́n wá ní à inú kí ló dé ọmọ náà sì àtakùn.
Ọmọ náà sì takú pé àwọn bàbá làwọn ń bá lọ.
Ìyẹn náà takùn.
Bàbá náà takú pé àwọn náà lèmi náà ń bá lọ.
Ẹ kí alùpùpù láti lé ọba
Akẹ́rù la ní Rahman Rahim, Alif Rabbil Alamin, Arrahman Rahim.
Ẹ bá ń kí rárá ẹ dákun.
إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.
Èyí tó fàṣẹ sí alùpùpù láti tó fàṣẹ sí gbogbo ẹ̀.
Èyí tó pàṣẹ sí gbogbo ẹ̀.
Bàbá táwọn pọ̀ díẹ̀ njọ́ náà.
Nígbà táwọn yẹn pọ̀ díẹ̀ ńjọ́ náà.
Wọ́n á dé Mọ́ríkàsì.
Àwọn ọdẹ àwọn bàbá wa dé Mẹ́kàs.
Ìyá bá mi ní ọgbọ́n.
Bàbá yìí ni wọ́n ní sẹ́ ń gbọ́ ṣe wà ń bẹ̀.
Wọ́n gbé ẹ̀ta ríra pẹ̀lú ilé mi.
Wọ́n ló ti tó tó wá pẹ́ díẹ̀ táwọn ti rí àwọn pẹ̀lú àwọn ìyá wa.
Wọ́n á pàdé Mọ́ríkàsì.
Ìgbà táwọn wá pàdé Mẹ́kàs.
Àwọn sọ̀rọ̀ níbi ẹgbẹ́ ọ́fíìsì.
Àwọn méjì wá sọ̀rọ̀ níbi ẹgbẹ́ ọ́fíìsì.
Bàbá tí Ádámù wa kọjá.
Àwọn bàbá sọ Ádámù wa kọjá.
Àwọn ń darí bọ̀.
Wọ́n wá ń darí bọ̀.
Wọ́n bá mi ta jòkó.
Wọ́n tó bá àwọn bàbá wa àti ìyá ibi tó jòkó.
Wọ́n wá ní ta ló wà ń bẹ̀ o.
Bàbá tí Ádámù wa bẹ̀rẹ̀ pé ta ló wà bẹ̀ yẹn.
Wọ́n ní àgbà òjò ni.
Àwọn bàbá wa dáhùn pé èmi ni èmi ọmọ yín ni.
Ta ló wà ń bẹ̀ o.
Ta ló wà bẹ̀ ń?
Wọ́n ní ọlọ́pàá ìyàtọ̀.
Bàbá ló wà bá àlùbáríkà sí. Tí Ádámù wà bá àlùbáríkà sí.
Sálùbáríkà wọn bẹ́ẹ̀ Wọ́n sọ tìyá wa lábẹ́rẹ́ bẹ́ẹ̀ náà.
Sálùbáríkà wọn wà bẹ́ẹ̀ bí ó sì bẹ́ẹ̀. Bàbá sọ ti yà wá lábẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni.
Bàbá sọ tẹnìkọ̀ọ̀kan yín
Tá a bá sọ tẹnìkọ̀ọ̀kan ní ọkọ bẹ́ẹ̀ náà ni.
Àlùbáríkà wọ̀.
Àlùbáríkà wọ̀ ọ́.
Kí ẹni tí ọ̀nà àlùbáríkà lára.
Kò sí ẹjọ́ àlùbáríkà láàrin làwọn ọmọ fi sórí ilé.
Wọ́n yà kó kó bíbá ilẹ̀ kan.
Àwọn bàbá rí akatọ́ tó bí lẹ́ẹ̀kan.
Ájà kí ni? Ájà sèwú fa.
Ájà sẹ̀rí fá.
Ẹ̀wọ̀n ara tí ó kọ́ ẹ̀.
Àwọn bàbá wọn àwọn tí ó kọ rẹ̀.
Wọ́n á bí alájà sèwú.
Àwọn pẹ̀ ọ̀rọ̀ ìyá bí.
Ẹ̀yà ájà ramọ́ta.
Ájà ramọ́ta.
Wọ́n á ní alájà sèwú nù.
Olá ní ájà sẹ̀rí nù.
Mọ́mọ́ ọlọ́mọdé wà fún
Màmá rẹ̀ ọlọ́ba àforíjì yìí. Ọlọ́ba akẹ́ wọn.
Nínú ilé yín dùn ga o.
Inú ilé yìí dùn kan. Àlọ́jà wà nínú ọlọ́ba akẹ́ ogun ọ̀pọ̀lọpọ̀. Àtọmọ àtọmọ ọmọ.
Wọ́n bẹ̀rẹ̀ látòrí àtẹ̀mí náà.
Wọ́n bẹ̀rẹ̀ látọ̀yà bàbá wa.
Àwọn tá a jọ wá sòwò ní ilé yín.
Àti gbogbo àwọn tó tẹ̀lé bàbá wa wá.
Ájì sàyà ti ọ̀rẹ́ mi.
Ájì sọ̀yà ti ọ̀rẹ́ àwọn bàbá wa.
Wọ́n ti ẹni ìdúró sí.
Ọmọ wọn ní Ìdírísì.
Àtàwọn tó mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àti gbogbo àwọn tó tún mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àjọ tó wájú fún wa nínú.
Àjọ tí alùpùpù láàmì àtàwọn bàbá wa yé dé àwọn náà mú bẹ́ẹ̀.
Tó mú ọmọ ọmọ.
Àtàwọn tó tún mú ọmọ ọmọ. Ọ̀nà ìrọ̀yìn Alif Lam Mim Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun.
Wọ́n tẹnu alùpùpù lámì àti.
Àbáńsáré ká tẹnu mọ́ Al-Qur'ani àti Fátíà.
Náà ní kọ́kọ́rọ́ Al-Kùránì.
Òun náà ní kọ́kọ́rọ́ Al-Qur'ani.
Gbogbo nǹkan ti pé síbẹ̀.
Gbogbo nǹkan ti pé síbẹ̀.
Òun náà láti fún gbogbo àwọn afáwà.
Òun náà láti gbogbo àwọn àfáà wa tí wọ́n dìde wá.
Wọ́n dìde wá. Àwọn náà ó sì gba kọ́dà àwọn ọmọ tó.
Wọ́n náà àwọn ọmọ kéwú.
Àwọn náà gba tuntun rẹ̀.
Àwọn náà gba 200.
Àwọn afáwà.
Àwọn àfáà pátá.
Àwọn gba 1,000.
Àwọn àfáà gba 1,000.
Àwọn wá náwó bí mi.
Bàbá náà wá náwó bí ni.
Wọ́n tó kówó fún mi.
Ọlọ́run ṣe bàbá ní náwó náwó.
Ìnálà wa.
Ànábì ni wọ́n fi jọ.
Ìndálà wa.
Ìdára àwọn bàbá wa.
Àwọn ìnálà ni ó gbà.
Àwọn ìnáwó ni ó gbà.
Ẹ bá kó yà á lọ kó fáwọn.
Àwọn tí ń lọ sí ìdára tí ń náwó wọ́n mọ̀ tó fún ìná.
Wọ́n lè mìíràn gómìnà o.
Wọ́n ní àwọn bàbá ní àwọn ní bàbá ní àkọ́bí ìyá.
Ọlọ́run já sí pẹ́.
Ọlọ́run já sí pé.
Ọlọ́run já mẹ́tọ́.
Ọlọ́run jágbẹ̀ tọ́.
Ọlọ́run jẹ́ mẹ́ta.
Àbá àwọn àlílí.
Àbáwọ̀ àlílí.
Wákàtí ọmọ dáadáa kájọ.
Àlílù Rahman.
Lórí ẹ̀tọ́.
Ọlọ́run dáàbò jẹ́ abẹ̀tọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ àlè máa ṣètọ́.
Àmín.
Ọlọ́run máa ṣe wá láfìbí sólórí ká lè ṣètọ́ fa ìwé ẹlẹ́tọ́ gẹ́gẹ́ bó ṣe tọ́. Àlè ṣètọ́ fáwọn ẹlẹ́tọ́ gẹ́gẹ́ bó ṣe tọ́.
Ọlọ́run jágbẹ̀ tọ́.
Ọlọ́run jẹ́ mẹ́tọ́.
Ọlọ́run jágbẹ̀ sẹ̀tọ́.
Ọlọ́run jẹ́ lè ṣẹ̀tọ́.
Fáwọn tó lẹ́tọ̀ọ́.
Báwọn tó lẹ̀tọ́.
Gẹ́gẹ́ bó ti tọ́.
Gẹ́gẹ́ bó ṣe tọ́.
Ẹni bá fẹ́ ṣẹ̀tọ́ kó ṣe àmín.
Ẹgbẹ́ bá ṣẹ̀tọ́ kó ṣe ámínà.
Àmín.
Ámínà.
Gbogbo alájẹ gbèsè o.
Gbogbo alájẹ gbèsè.
Ẹ̀tọ́ tẹ̀ rí yẹ gbèsè ní.
Ẹ̀tọ́ tẹ rí yẹn gbèsè ní.
Ó dọ̀ràn yàn fún wa láti san.
Ọ̀tọ̀rọ̀ yàn fún wa láti san.
Àti jẹ gbèsè ọ̀rọ̀rùn púpọ̀.
Àti jẹ gbèsè ó rọrùn púpọ̀.
Àti san lọ́jà ohun tó ṣòro.
Àti san ló jẹ́ ohun tó ṣòro.
Ọba tó láyé ọba tó lọ́run bá mi san gbèsè mi tí mo jẹ.
Ọba tó láyé ọba tó lọ́run bá mi san gbèsè mi tí mo jẹ.
Bó ti rí nù.
Láàrin gbèsè ní ó sọ̀rọ̀ rẹ̀ fún wa láti san àti jẹ gbèsè ó rọrùn púpọ̀ àti san ló jẹ́ ohun tó ṣòro. Ọba tó láyé ọba tó lọ́run bá mi san gbèsè mi tí mo jẹ.
Táì kó láyé lámọ̀ jẹ gbèsè.
Kábí kò láyé lámà jẹ gbèsè. Kìí ṣe láì fi.
Ìjọba náà ti jẹ.
Ìjọba náà ń jẹ gbèsè.
Àìsàn eré àìsàn nǹkan eré láì jẹ gbèsè.
Àìṣe kan rẹ̀ láì jẹ gbèsè.
Ojúmọ́ kọ́lé yẹn máa lówó lọ́wọ́.
Ojúmọ́ kọ́lé yẹn máa ń lówó lọ́wọ́.
Owó nìkan tó wà ní gbèsè.
Owó nìkan kọ́ ní gbèsè.
Ọ̀rọ̀ ẹnu náà gbèsè ni.
Ọ̀rọ̀ ẹnu náà gbèsè ni.
Wọ́n ní dákẹ́ ní sàṣẹ gbèsè.
Kùránì ta kẹ́rì sí aṣọ gbèsè ni.
Ẹ̀yin wá sanwó ẹ̀.
Ẹ̀yin wá sanwó ẹ̀.
Bákan náà ni gbogbo kákírun kágbáwẹ̀.
Kákírun ká gbàwẹ̀ gbèsè ni.
Àjẹ bàbá wa ń gbèsè.
Àjẹ bàbá wa ń gbèsè.
Àjẹ ìyá wa ń gbèsè.
Àjẹ ìyá wa ń gbèsè.
Àjẹ ọ̀rẹ́ wa ń gbèsè.
Àjẹ ọ̀rẹ́ wa ń gbèsè.
Bá a bá ṣe lónìí fún ìyá yìí àṣẹ gbèsè.
Bá a bá sẹ́yìn lóyìn báwọn ìyá wa àṣà gbèsè nù.
Kí wọ́n tó kù láyé.
Kí wọ́n tó kù láyé.
Ìyá kejì náà ọlọ́njà lè ṣe fún wọn.
Ìyá kejì náà lọ́jọ́ lè sọ báwọn náà.
Wọ́n ṣe fún wọn kọ́lọ́njọ́ mọ́ ó ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Àwọn aṣọ gbogbo ọjọ́ ọmọ tí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ fún wa. Alif Lam Mim. Alif Lam Mim.
ذلك الكتاب لا ريب فيه